Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Adékèyí Adégbìtẹ́.
Dókítà.
Adépéjú Adégbìtẹ́.
Ààrẹ mẹ̀kúnnù wa.
Oh God of mercy. Orí ó dẹ̀ ń ṣe mí bíi kí n tún kí n pàṣẹ.
Ẹ máa pàṣẹ láàárọ̀. Bẹ́ẹ̀ ni.
Mo pàṣẹ. Ẹ má ti jẹ́ pàṣẹ Gẹ́gẹ́ bí ìṣe mi.
gẹ́gẹ́ bí ìṣe yín.
A tún ti dé náà nù.
Adé.
Adékọ́lá rẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Oṣù yìí tó parí. Ọ̀la ni ó parí pátápátá.
Bẹ́ẹ̀, ìgbà wo la bẹ̀rẹ̀ oṣù yìí ná?
Gan abẹ́rẹ́ Ọlọ́run. Níṣẹ́ ní ń sáré.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ń parí lọ náà ni.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Àti tún kúrò ní ìdajì ọjọ́, a tún wọ oṣù bàbàbà ní ọ̀túnla tí ò sì ní bà wá sínú ìbànújẹ́, tí ò ní bà wá sínú nǹkan burúkú lágbára Ọlọ́run, wàhálà ò ní bà wá. A tún ti dé lónìí náà nù ká tún máa jálẹ̀ lókun.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Adépéjú Adégbìtẹ́.
Bẹ́ẹ̀ ó ga.
ó lágbára Wo nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ǹjẹ́ o ti gbọ́ Wípé ìbúnigbọ́n ìyẹ̀ṣẹ́ lódì ọjọ́ 21 eléyìí tí àwọn àjọ NMA yìí wọn gbogbo àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fúnjọba àpapọ̀, ó kéré o, ó kéré o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ìjọba àpapọ̀
pé kí ni? ló sọ bẹ́ẹ̀, Ẹ jẹ́ kí èmi náà gbójú ìròyìn Tribune lọ.
wọ́n ló kéré. Wọ́.
Rashidi Ládọjà àtàwọn àgbà Yorùbá míì sọ òkò ọ̀rọ̀ sáwọn gómìnà Òkè Ọya tó wá bẹ̀ wọ́n wò. Tá bá dénú ìwé ìròyìn àmọ́.
Tọ́.
Àwọn bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn.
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 Wọ́n wà mẹ́wàá.
Òótọ́ ọ̀rọ̀ sì náà sọ. Gbogbo ẹ̀ náà la kà á. Bá àti ẹ̀sìn bẹ́ẹ̀ a kà á.
Mo rò pé wà ń bẹ̀ ni. Nínú ìwé ìròyìn Punch, ǹjọ́ o ti gbọ́ Adépéjú wípé ọwọ́ àwọn fìjìláńtẹ́ ó ti ọkùnrin kan tó fún ọmọ ara rẹ̀ lóyún nípínlẹ̀ Delta. Ó bùn ọmọ ara rẹ̀, ó bùn lóyún.
Ó ga pọ̀, kí ló dé?
Ó kó fún
kí náà ń wá kiri? Kí náà ń wá kiri tí ò sọnù?
Oyè lọ́hùn. Oyè lọ́hùn.
Kọ́lọ̀ ń ṣàánú wa.
Àmì o.
Lójú ìwé ìròyìn Kaftan Post tí mo wà báyìí, ẹgbẹ́ NINAS wọ́n sọ pé ìfẹ̀hónúhàn tí kò ṣẹlẹ̀ rí ń bọ̀ lórí gbígba ilẹ̀ fún ìdáranjẹ lẹ́kùn gúúsù. Bẹ́ẹ̀ ni wọ́n bínú pé kí ló ti jẹ́ wọ́n ṣe máa máa gbalẹ̀ fáwọn Fúlàní darandaran ilẹ̀ wa ni.
Ṣé báwa là ní nǹkan wa.
Bẹ́ẹ̀ ni.
Adépéjú, nínú ìwé ìròyìn Punch mi mọ̀ bóyá o ti gbọ́ eléyìí wípé àwọn àgbààgbà amòfin ìyún àwọn SAN SAN wọ́n kọjú sí Malami àti DSS látàrí bí wọ́n ṣe kọ̀ láti fi àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo ohun tó fi ní kí wọ́n ó ṣe.
Kí náà tún wá fẹ́?
Ìròyìn láàbì.
Ó ga o. Lójú ìwé ìròyìn Kaftan Post náà mo ṣì wá báyìí. Ẹ rán ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ láti fòpin sí ìpànìyàn. APC rọ àwọn èèyàn Plateau. Ó ní kí wọ́n rọ ìjọba.
Kí wọ́n ràn ìjọba lọ́wọ́. Wọ́n tiẹ̀ ṣe wọ́n ṣe ìyẹn ò dáa. Wọ́n gbọ́dọ̀ ràn ìjọba lọ́wọ́. Wọ́n gbọ́dọ̀ ràn ìjọba lọ́wọ́. Nínú ìwé ìròyìn Kaftan Post láàárọ̀ yìí, ọwọ́ àwọn òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́rin kan lójú ọ̀nà márosẹ̀ eléyìí tí ó wà ní òpópónà Ìṣẹ́yìn sí Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan. Ọwọ́ tẹ̀ wọ́n, àmọ́ kí ni wọ́n ṣe? Ẹ̀já dénú ìròyìn.
Lójú ìwé ìròyìn Punch, Buhari ṣèlérí láti gbéná wojú àwọn tó ń da àìnísinmi sílẹ̀ ní Plateau. Bẹ́ẹ̀ ni àwọn tó ń dá rògbòdìyàn sílẹ̀ nípínlẹ̀ Jos.
Bàbá ṣèlérí.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí, kọ́lọ̀ jẹun múṣẹ́. Àgbàdúrà nìyẹn. Torí oríṣiríṣi ìlérí la ti ń gbọ́ látijọ́ yìí. Bẹ́ẹ̀ ni
mo ti ń gbà sọ tẹ́lẹ̀, ọjọ́ ti pẹ́.
Ó ti sú wa.
A fẹ́ action báyìí, action.
Lẹ fẹ́, ìṣe lókùn.
Ìṣe lókùn tá a fẹ́ báyìí.
Ọ̀rọ̀ ìṣe òye.
A fẹ́ ọ̀rọ̀ nìkan mọ́ tó gẹ́.
Ẹ fẹ́ ọ̀rọ̀ ìṣe ẹ̀yìn ẹnìkan.
Ìṣe la fẹ́, ìṣe la fẹ́ báyìí.
Ah, Adépéjú, mi mọ̀ bóyá o ti gbọ́ o.
Ó bẹ́ẹ̀ tí ń pè mí Pé kí ni?
Ǹjẹ́ o ti gbọ́ pé àwọn ajínigbé agbébọn wọ́n ṣe bẹ́ẹ̀? Ah, oh, Oh, ó lágbára.
Kí ló ṣe? Ó ga.
Ó lágbára. Bóyá kí n tiẹ̀ wá kà àbí kí n má kà, káwọn èèyàn má mọ̀ wá bẹ̀rù.
Ẹ mọ́ ti kà.
Kí n má ti kà.
Ẹ mọ́ ti kà. Bẹ́ẹ̀ ni.
Àwọn ajínigbé àti àwọn agbébọn sọ ọjà títà, ọ̀kadà gígùn, bẹtiró títà di èèwọ̀ ní ìpínlẹ̀ Zamfara. Anybody but ní kíni ọ jáde nǹkan.
Kọ́nà wọn mọ̀jà rógun o.
Àmì o, àmì o, àmì o.
Lójú ìròyìn Vanguard, ìjọba àpapọ̀ ṣe àkọọ́lẹ̀ gbèsè ìdá 44.6% láàrin oṣù 5 àkọ́kọ́ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni.
Gbèsè.
Gbèsè ni.
44.6.
Ọlọ́mọjà rógun gbèsè. Àmọ́ Kọ́lọ́ ń ṣàánú wa náà ni.
Eléyìí tí ń bá ń bẹ lẹ́yìn kọ́ báyìí. Adépéjú, ǹjẹ́ o ti gbọ́ wípé àwọn ọ̀dọ́ Àrèwá wọ́n ké sí àwọn aṣáájú wọn wípé wọ́n gbọ́dọ̀ ṣèpàdé àjọ tó nírònú lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìfẹ́ tí ń pè mí mò ń Pé kí ni?
Wọ́n ké sí wọn.
Ó tiẹ̀ Ó yẹ bẹ́ẹ̀.
Wọ́n ké sí wọn. Ó yẹ.
Ó yẹ.
Jẹ́ ìtún ka eléyìí náà.
Ó dáa.
Nínú ìwé ìròyìn The Nation nìyí ń wà. Mi mọ̀ bóyá o ti gbọ́, bóyá àwọn ará ilé sì ti gbọ́ wípé àwa o, àwa ń ti wa o, àwa o, a nígbẹ́kẹ̀lé nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò mọ́.
Pé kí Ẹ̀yin gangan, bẹ́ẹ̀ ni.
Agbófinró ni o, kí tún ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a tún ní?
Àwọn ọlọ́pàá, àwọn NSCDC.
NSCDC ní o.
Bẹ́ẹ̀.
Àwọn wo tún ní?
Látún ní.
Àwọn iléeṣẹ́ ológun ní o.
Gbogbo wọn pátá.
A nígbẹ̀kẹ̀lé nínú wọn mọ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tí ń wò mí.
Àwọn wo ló sọ bẹ́ẹ̀?
Àwọn èèyàn ilẹ̀kùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí, South East, àwọn ni wọ́n sọ, kì í ṣe mi ò.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe sọ bí wọ́n láwọn ò nígbàgbọ́ kankan bí tí wò mọ̀ nínú wọn mọ́.
Láwọn ò nígbàgbọ́ nínú wọn mọ́.
Bí wọ́n ṣe sọ mo ṣe sọ.
Ìyẹn ga, ó ga. Lójú ìwé ìròyìn Kaftan Post, níbi tí ìjọba àpapọ̀ ń bọ̀rọ̀ lọ, àfàìmọ̀ káwọn tí Nàìjíríà jẹ ní gbèsè ó má fi sọ̀fà. Àtíkú Abubakar ló kìlọ̀ bẹ́ẹ̀. Ó ní àfàìmọ̀ kan má fi wá sọ̀fà o pẹ̀lú gbogbo gbèsè tá à ń jẹ lọ́tùn lósì.
Kọ́ má sọ wá dẹrú. Ó kọ́ fa ayé ìgbà kan sì mo gbọ́ pé wọ́n máa ń fìyàn sọ́fà lọ́wọ́.
Ṣó ní ìṣẹ̀lẹ̀ láyé òde?
Kí ni jẹ́ kò lè ṣẹlẹ̀?
Ó ń ṣẹlẹ̀.
Kí ni jẹ́ kò lè ṣẹlẹ̀?
Ó ń ṣẹlẹ̀.
Ńgbà bá yáwó títí títà lè san mọ́.
Tá a lè san tí gbèsè ń gorí gbèsè.
Nàìjíríà, ńgbà tí Nàìjíríà ń fi odidi 75% èrè tó rí tó fi san owó èlé orí gbèsè, kì í ṣe gbèsè o, owó èlé orí gbèsè. Ó gẹ̀ẹ́tì ẹ̀.
Mo get.
Ọmọ ká yá owó, ẹ ó yáwó lọ́wọ́ mi, ó wá jẹ́ ó gbà tí ó wá ṣe gbogbo nǹkan tán láàrin oṣù bíi 2 o, ó wá jèrè ₦100, ó wá fi seventy five naira nínú gbèsè yẹn.
Nínú gbèsè yẹn, mo á tún fi san gbèsè.
Ó tí ì san gbèsè o, gbèsè tó yá o tí ì san, ó fi san èlé orí gbèsè tó yá.
Èlé orí gbèsè tún ní.
Gbèsè tó yá gangan gan bẹ́ẹ̀ ó mí.
Mi tí san Èlé ni mo fi yẹ Nàìjíríà.
Oh God of mercy. Ah, Adépẹ́jú o, mi mọ̀ bóyá o ti gbọ́.
Oh, bẹ́ẹ̀ tí Pé kí ni?
Nínú ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà o, ìjọba kò mọ̀ nípa ìfowólé owó iná ọba eléyìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣèfowólé, wọ́n ṣèfo àmọ́ ń pa ẹ̀.
Àmọ́ ń pa ẹ̀.
Àmọ́ ń pa ẹ̀.
Ẹ̀yin wo lẹ sọ bẹ́ẹ̀?
Ah, èmi àti àwọn ìjọba Keyamo, èmi àti Festus Keyamo la jọ sọ, àmọ́ ń pa ẹ̀.
Ẹlẹ́nu nú mú mọ̀ yín. Ẹlẹ́nu.
Bọ̀ ìgbà tó ń sọ, tèmi kàn ń wò lójú mo máa wòran.
Bẹ́ẹ̀ni.
Èyí iná kan lọ ni. Iná lọ mi wàá rí wò wọn lójú wọn wà.
Àmọ́ ṣe rí àwọn kókó kókó kan ẹ rí wọn mú.
tí wọ́n sọ ohun tó sọ gangan gan ni mo sọ fún
Ó dáa, bàbá dénú rere. Olórí ìletò ní Plateau ti kérora lórí òfò ẹ̀mí àti dúkìá tó bá a lásìkò ìkọlù àwọn agbébọn.
Ó lágbára jù.
Bàbá òun ó ga àwọn ọmọ àwọn ọmọ ọmọ ìyàwó.
Kọ́lọ́run ṣàánú. Kọ́lọ́run ṣàánú. Nǹkan burúkú ni. Adépẹ́jú, mi mọ̀ bóyá o ti gbọ́ ilé náà.
Bẹ́ẹ̀ tí ń pè mí jẹ́ pé kí ni?
Nínú ìwé ìròyìn Daily Post ni pín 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 Nàìjíríà báyìí. Ìwọ mò ń bá wí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ gangan gan mo pín Nàìjíríà báyìí káwọn jàǹdùkú kí wọ́n tó gbàjọba.
Ká wọ́n ní kán Ká pín.
Pín Nàìjíríà. Ẹ́n?
Ká pín.
Ṣé ká pín àbí Kí n tiẹ̀, ṣé kí n tiẹ̀?
Kí wọ́n pín.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Pàìtọ̀ Gíwá ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ Muhammadu Buhari. Ó gbà níyànjú pé bàbá, ẹ tètè pín Nàìjíríà lásìkò yìí, bí bẹ́ẹ̀ kọ́ Kó tó bẹ́yìn yọ.
kọ́rọ̀ tó bẹ́yìn yọ. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní kí Benin Republic ó fi Sunday Igboho lẹ̀ o.
Pé kó máa lọ sí ìrìn àjò tó ń lọ nírọ̀wọ́ rọsẹ̀.
Nírọ̀wọ́ rọsẹ̀.
Pé kó fi ilẹ̀, pé kò ṣẹ̀.
Àbí?
Kí ló wá dé?
Kí lẹ̀ṣẹ̀ tọ́sẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tọ́sẹ̀?
Wọ́n ní wọ́n fi bàbá lẹ̀.
Ọba ògbóni kan ó tiẹ̀ sọ̀rọ̀.
Àyẹn náà sọ̀rọ̀. Ó ní àwọn òòṣà ni wọ́n
àwọn alálẹ̀ ní wọ́n fi àwọn àti Sunday pamọ́ ni mo yà gbójú kò mbẹ̀ yìí ní ìyá wo bẹ̀. Adépẹ́jú ní ìmọ̀ bóyá o ti gbọ́ eléyìí tó ti gbọ́ o wípé IPOB kò gbèjà àwọn onígbàgbọ́ o, olè àti ọ̀bàyéjẹ́ ni wọ́n o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ààrẹ Buhari ló sọ bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari. Ìbéèrè tèmi ni wípé nígbà tí bàbá ń sọ̀rọ̀ IPOB, kí ni ká pe ti àwọn ẹ̀sìn, àwọn darandaran, àwọn Fúlàní darandaran,
àwọn ajínigbé powó,
àwọn Fúlàní darandaran tí ń darandaran, kí ni ká pe tiwọn? Bàbá ò sọ̀rọ̀ lórí wọn, wọ́n sì ń pààyàn, ó sì yẹ kí bàbá sọ̀rọ̀ lórí wọn tí wọ́n sì ti pọ̀ jù.
wọ́n ń pààyàn, lójoojúmọ́ sì ni
Bàbá sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀. Àwọn eléyìí tá a tẹ̀ ń kà là ń kà, àwọn tá a rí ká ń kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ làwọn tá a rí ká, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run lọ́sẹ̀ tó kọjá tó wà ní exile àbí mo lọ lọ.
Bẹ́ẹ̀ ni, mo lọ ìrìn àjò díẹ̀.
Ní parọ́ fún ọ.
Kí ló ṣẹlẹ̀?
Lágbára pọ̀. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
A dúpẹ́ torí bá a ṣe kígbe sí ìpínlẹ̀ Niger, wọ́n gbóhùn wa, wọ́n sì ṣe ohun tó yẹ wọ́n ṣe.
Ọlọ́run ṣeun. Gómìnà Lalong ti ìpínlẹ̀ Plateau ti déwọ́ òfin kónílé-ó-gbélé ní ẹkùn àríwá Jos.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ojú ìwé ìròyìn Daily Post ní wà.
Bákan náà, ọba kankan mo ń sọ, oh God, ọba kankan kò gbọ́dọ̀ ṣe bó ṣe wù ú lórí ìtẹ́ láì tẹ̀lé ìlànà àjogúnbá kó má nípa.
Pé kò jọ.
Kò jọ. Èmi kọ́ mọ sọ bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Aláàfin.
Aláàfin
tìlú Ọ̀yọ́. Òjò pàṣẹ kẹlẹ ọmọ àti ọmọ àrùn, ọmọ àdánù, ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa.
ọmọ kú, ọmọ òfò, Bẹ́ẹ̀ ni, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Kábíyèsí.
Àwa nu.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí n ka eléyìí náà ní ìmọ̀ bóyá o ti gbọ́ Wípé àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí wọ́n ti ṣetán o.
pé kí ni?
Wọ́n pé wọ́n ó gbéná wojú ìwà burúkú tí àwọn IPOB ń hù látàrí òfin jókòó sílẹ̀ ẹ̀ eléyìí tí wọ́n pa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Umahi ló sọ bẹ́ẹ̀, David Umahi ló sọ̀rọ̀ yìí hàn. Ibi tá a sì ti kà tá a ka èrèfédé lónìí.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ bí gígùn fi tòótọ́ o.
yìí. Ẹ jẹ́ àfi gígùn yìí Ó tún dọ̀là.
Dọ̀là. Àmọ́ ká tó lọ, àkọ́kọ́ gbé gbogbo ẹ̀yẹ̀wò lẹ́yọkọ̀ọ̀kan.
Lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ jẹ́ àdókè lọ́n ká lọ sẹ́mi bá bá wà padà dé, a máa bòyìn gbọ́n ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótọ́ ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fín. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us.
I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ.
Tọ́ Adépéjú, àmì kí àwọn aráalé.
Ẹ̀yin ará ilé, bójúmọ́ bá ti mọ́ báyìí, ọ̀yà là pèrègede. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti tàárọ̀ tòní. Adé kólókó kó lọ sóko, àní kólókó má lọ sóko. Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run. Orúkọ tèmi náà ni Adégbìtẹ́ Adépéjú. Mo sì ń fi àsìkò yìí kí yín sí orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ lórí ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì aláràgbà yìí dá ibi tá a tún dá kẹ̀kẹ́ lúkẹ́ Àbújá nù la fi kalẹ̀ sí. A sì ń retí yín pé kẹ́ gbé ìpolówó yín wá. Ìpolówó ọjà náà ní àgúnmu òwò, bàtà òwò, gélé òwò, kí lẹ fi fẹ́ sí ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Dókítà,
Ẹ rí pé Péjú ò lo gèlè mọ́.
Àmì ló gèlè mọ́ o.
Polówó ọjà ní ẹjẹ́, àmọ́ ẹ rí pé mi tún lo fìlà.
Ẹ̀yin tún lò, máa lo gèlè lọ́la fún nǹkan tẹ́ ẹ sọ, máa lo gèlè.
Èmi rò pé kò lówó ọjà ní ẹjẹ́ lo gèlè.
Kò rí bẹ́ẹ̀ o.
Tọ́ ẹ rí i pé Péjú ti bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ́ ní bójúmọ́ bá mọ̀ ìyá rà pèrèkèjì, ó ti babaláwo ní padà ń fẹ́ ní ìsìn, ó ti rí nílẹ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé, àpapọ̀ rẹ́pírẹ́sẹ̀ntà tó gba ski yaski miski yaski, olórin ẹ̀mí tó dánitọ́ oníjọba òfìjọba Kingdom One, ààrẹ mẹ̀kúnnù kábàtà, ojúlówó ọmọ Mr Ogunlékè tí ń bẹ ní gbòòrò ìlú Ìdèrè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé gbòòrò ìlú Ìdèrè ń jọ sí náà ló ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ láàárọ̀ yìí. A sì gbádùn ara wa dọ́ba bí ó ti yẹ pé òní àtọ̀lá báyìí náà ní òpin oṣù yìí, tá a sì tún máa fi gbàdúrà fúnra wa pé bànújẹ́ òní dé bá wa lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Àtúnjọ péjú ṣe oṣù tí ń bọ̀ ní lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ẹ jẹ́ àtẹ̀wájú torí kẹ́yìn náà lè ṣe kíni o, kẹ́ ẹ lè dá sétò. Ẹ sì má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè wá lẹ́yìn ètò wípé ẹ àgbé pé àwọn kíní Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀ o.
Kódà àdá nọ́mbà ẹnikẹ́ni mọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti pè, ẹ pè ní eléyìí tá a bá gbé a gbé, eléyìí tí a bá sì ti ráyè gbé tọ́.
Àti pọ̀pọ̀lọpọ̀ ìgbà ni pé mọ́ ń jálura wọn.
Ìpè á máa jálura wọn, ẹnìkan máa sọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀yìn máa pè tí kò sí bá a ṣe fẹ́ àní fẹ́ dá ọ̀rọ̀ mẹ́ni tí ń sọ̀rọ̀ lẹ́nu. Nígbà tẹ́yìn ọba sì fi sọ pé ìyún drop báyìí, Ẹlòmíì ò tún ti pè.
ẹlòmíì àtún ti pè wọlé.
Ẹ má bínú sí wa, ẹ máa gbìyànjú ẹ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú ẹ̀ nínú tiwa náà máa dùn, á sì gbẹ́njọ́ kan, á gbẹ́njọ́ kan. Adépéjú.
Dókítà.
Nínú ìwé ìròyìn Punch mo kọ́ wà láàárọ̀ yìí, mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan wípé ìbúnigbọ́n ìyanṣẹ́lódì ọjọ́ 21 kéré. Ìjọba àpapọ̀ náà ló sọ bẹ́ẹ̀ fáwọn dókítà. Jẹ́ wọn kà lé lérè ní oní àbájì gan. Ìjọba àpapọ̀ lánàá ọjọ́ Àìkú náà ni ó ti fi ẹ̀hónú rẹ̀ hàn, tó sì fi àìdùnnú rẹ̀ hàn lórí gbèdéke ọjọ́ 21 eléyìí tí ẹgbẹ́ àwọn dókítà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe ẹgbẹ́ àwọn dókítà àwọn oníṣègùn òyìnbó tó fi Nàìjíríà ṣe lé o, kì í ṣe àwọn residents o, àwọn dókítà gbogbo èyí NMA, bí wọ́n ṣe fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 21 wípé láì ṣeun tí àwọn resident doctor tí wọ́n sọ wípé gbogbo àwọn làwọn ń bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Mínísítà fún ọ̀rọ̀ ètò ìlera nílẹ̀ yìí, Ọ̀ságì Ẹ̀hánirè, nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ó ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ NMA, a sì ń bẹ̀ yín ni o, ẹ dákun, ẹ má tún sọ pé ẹ fẹ́ strike, pé kẹ́ ẹ máa lọ sí ìyanṣẹ́lódì láwọn àsìkò tí ò dá báyìí, wípé ó burú jáì. Ẹ̀hánirè náà ni ó sọ wípé ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn resident doctor yìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọn ò tiẹ̀ tẹ́kọ̀ọ́ òṣojú mímu fún wọn, wọn ò forí kòkò sọ́dún. Ṣùgbọ́n ti NMA yìí, Nigeria Medical Association, gbogbo àwọn dókítà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ pé tó bí ẹ bá kọ̀ bẹ́ẹ̀ bá ṣeun tí wọ́n fẹ́ o, láàrin ọjọ́ 21, àwa gbogbo wa pátápátá á lọ sí ìyanṣẹ́lódì. Nǹkan burú jáì.
Nǹkan burú.
Nígbà tí ìjọba àpapọ̀ ń sọ pé, nígbà tí ìjọba, ẹ má bínú, bẹ́ẹ̀ bá fẹ́ lọ kàyókù ẹ̀ka nínú ìwé ìròyìn Punch. Nígbà ìjọba àpapọ̀ ń sọ pé ọjọ́ 21 kéré díẹ̀ tó ní nǹkan nù nǹkan ẹni agbó ọmọ tá a gbórí ẹfọ̀n tì lọ́dọ̀ rí pé ọ parí ẹ̀ tí tún wá ń sunkún. Ẹ dákun, kí ni látọdún yìí táwọn resident doctor ọ̀hún tí wọ́n ti wà ní ìyanṣẹ́lódì ńkọ́?
Kí ló
Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ dákun. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń jọba yìí, àwa náà ti fìgbà kan jẹ́ lára àwọn èèyàn yìí o. Irú bàbá wa Ọ̀ságì Ẹ̀hánirè báyìí, àwọn náà ti fìgbà kan jẹ́ ara ẹgbẹ́ yìí rí. Mo sì rántí nígbà tí bàbá wa Adams Oshiomhole tí wọ́n wà ní olórí ẹgbẹ́ NLC ńgbà náà lọ́hùn, chai, Bàbá máa burú o. Bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èmi ò wá fẹ́ kó yẹ pé a wà padà dé ipò ọ̀hún tá a ti ń jà fún, tá a ti ń jà, tá a ti ń jà fitafita, táwa náà wà padà dépò ọ̀hún tá a ní lè ṣe ohun tó tọ́.
Tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ.
Abẹ̀wá bàbá wa, ẹ̀yin náà wo ìnira tí àwọn dókítà yìí tí wọ́n ń fi ara dà. Ẹ dákun, ẹ bá wa dá wọn lóhùn. Ẹ má tún jẹ́ kí NMA ọ lọ ìyanṣẹ́lódì o. Ṣé ẹ sì rántí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sá lọ Saudi Arabia?
Ìkan tẹ̀ ló ń gba owó oṣù, ó bú sẹ́kún ni. Pé owó rẹ̀
mo kà á. Dókítà ó lóun gba owó oṣù ní Saudi Arabia ìlọ́po mẹ́wàá.
àtìlàjì Mẹ́wàá tún ni.
Mẹ́wàá ni. Ó lóun gba owó oṣù ní Saudi Arabia, ó lóun sì bú sẹ́kún pé irú ayé òun ló wá wáyìí.
Ó bú sẹ́kún pẹrẹgẹdẹ
Ìyún nìkan kọ́, ó tún wá sọ̀rọ̀ síwájú, ó ní péjú, ó ní yàtọ̀ sí pòun tiẹ̀ gbowó oṣù, ó ní tí kọ́kọ́, ó ní tó kọ́kọ́ pòun lẹ́kún ni wípé ẹ ṣé pòun náà lè jókòó sínú ilé tó wọ́n lè kẹ́ òun bí ọba báyìí. Ó sì ti yẹ ká máa kẹ́ àwọn dókítà wa, àwọn tíṣà wa nù. Kọ́lọ́hún ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ àtẹ̀wájú pápápá torí àkókò kò dúró dẹnì kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, lójú ìròyìn Tribune, Rashidi Ládọjà àtàwọn àgbà Yorùbá míì sọ òkò ọ̀rọ̀ táwọn gómìnà Òkè Ọya tó wá bẹ̀bẹ̀. Àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́ tó tó ṣe bí òwe o. Bẹ́ẹ̀ sì ni àgbà tó bá kẹhùn sọ̀rọ̀, ó di dandan kó kẹ ìtàn sáré. Èyí ló mú kí àwọn àgbààgbà lẹ́kùn àríwá Nàìjíríà tó ń kọminú lórí ìkùnsínú ìran Yorùbá sí ìjọba ààrẹ Buhari ṣe bẹ̀rẹ̀ ìdí ẹ̀bẹ̀. Ìgbésẹ̀ náà ni wọ́n ló wà láti tú ẹ̀yà Yorùbá nínú, tí wọ́n sì ń tọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ láti rọ̀ wọ́n pé kí wọ́n gba àlàáfíà láàyè. Àwọn èèyàn náà ní ìwádìí kan sọ pé wọ́n jẹ́ gbajúmọ̀ nínú ìjọba Buhari, tí wọ́n sì ti ń lọ lábẹ́lẹ̀ láti wá ẹ̀yọ́nú ẹ̀yà Yorùbá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune ti ṣe sọ, lára àwọn èèkàn lẹ́kùn àríwá tó ń lọ káàkiri náà ní gómìnà ìpínlẹ̀ Yobe Mai Mala Buni, Abubakar Badaru ti Jigawa àti Atiku Bagudu ti ìpínlẹ̀ Kebbi. Ìròyìn náà ní láàrin ọ̀sẹ̀ 3, àwọn èèkàn àríwá náà ti lọ sí ilé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan bíi Alàgbà Reuben Fásọ̀rántì àti Olóyè Olú Fálaè. Wọ́n ṣà ń bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́, kán dákun, kán fẹ̀rọ̀ sí i. Tẹ́ bá fẹ́ ka gbogbo ẹ̀ bó ṣe lọ, ẹ lọ sójú ìwé ìròyìn Tribune fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Wò ó, Adépéjú, jẹ́ nǹka méjì papọ̀ torí àkókò wa. Àkọ́kọ́, ọwọ́ àwọn fìjìláńtẹ́ ó ti tẹ ọkùnrin kan tó fún ọmọ rẹ̀, ọmọ ara rẹ̀ lóyún ní ìpínlẹ̀ Delta. Nínú ìwé ìròyìn Punch náà ní ẹ̀ẹ́tìká fìjìláńtẹ́ group eléyìí tí ń bẹ ní Amúpé ní Sápẹ́lẹ́, èyí ní ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta náà ní ọwọ́ wọn ti tẹ arákùnrin kan eléyìí tí wọ́n pè ní Àpòpòpò, eléyìí tí wọ́n fi ókọ àkọ́kọ́ rẹ̀ tí wọ́n fi ṣọwọ́ sí ara wọn. Wọ́n ní Àpòpòpò náà ni wọ́n fi ẹ̀sùn kan o wípé tó ó bá ọmọ ara rẹ̀, ó bá ní nǹkan pọ̀ pẹ̀lú ipá tí ọmọ òun sì lóyún, kódà ó tún bí ọmọ oṣù 3 báyìí. Ọmọ òun eléyìí tí wọ́n pè ní Mercy Àpòpòpò náà ni ó lọ bá àwọn vigilante. Ó ní níṣe ni bàbá òun lódúnkokò mọ́ òun pé kóun ò má ṣe bẹ́ẹ̀, pé tóun bá sọ òun ó pa òun o. Ó ní ṣùgbọ́n gbà tóun ò lè gba ìtìjú mọ́ra mọ́ náà lòun ṣe bẹ́ẹ̀ lọ bá àwọn vigilante ọ̀hún. Nígbà tí wọ́n wá ń bá Àmọ́pòpò, tí wọ́n ń bá a sọ̀rọ̀, ó ní ó lẹ́ẹ̀kan péré lòun sì ṣe, àti wípé òun mu tí ń gbà náà ni. Bẹ́ẹ̀ ni Mercy ta kò pé rárá o, rárá o, bá mi, ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ náà lẹ ti ṣe o, pé kì í ṣe ẹ̀ẹ̀kan. Lọ́wọ́ ìbá ṣá ó ṣàn ti ń bẹ ní àkóló àwọn fìjìláńtẹ́. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn Punch bákan náà, àwọn àgbààgbà amòfin wọ́n kọjú sí Malami àti DSS lórí bí wọ́n ṣe kọ̀ láti fi àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho 12 sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo ohun tí ilé ẹjọ́ ní kí wọ́n ṣe láti gba béèlì wọn. Àwọn àgbààgbà amòfin yìí, Senior Advocate of Nigeria, SAN, náà ni wọ́n ti kọjú sí ẹni tí ó jẹ́ Attorney General orílẹ̀-èdè yìí, tí ó sì tún jẹ́ mínísítà fún ẹ̀ka ètò ìdájọ́, Abubakar Malami SAN, àti ẹni tí ó jẹ́ adarí àwọn àjọ DSS yìí, Yusuf Bichi, wípé àkílódé tí ó tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún fi mú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho tí wọ́n ò fi wọ́n lẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe ń ṣe yìí, ó ti fi hàn wípé àjọ DSS wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbèrò, wọ́n ti ń jẹ́ kí kinní kan tí wọ́n ń pè ní anarchy, ìyẹn ni pé ìdìtẹ̀gbàjọba, ìṣèjọba dáradára kí ó fẹ́ máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé níwọ̀n bàgbà tí DSS bá kọ̀ tí wọ́n ò tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ eléyìí tí ó pa, á jẹ́ wípé Wọ́n ti sọ wípé kò sófin, kò sílé ẹjọ́, kò sí nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nù. Bákan náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún yìí, Senior Advocate of Nigeria ọ̀hún, ara wọn láti rí Fẹ́mi Fálànà, ara wọn láti rí Ẹ̀bùn Olú Adégbòrú, tí a sì tún rí Ìfẹ́dayọ̀ Adédìpẹ̀ lélẹ́yìí tí wọ́n sọ wípé tó a jẹ́ wípé nǹkan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bọ́ ọwọ́ orí. Kódà nígbà tí wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní àwọn èèyàn ọ̀hún, gẹ́gẹ́ bí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò wọn bí ó ṣe sọ, ó ní onídàájọ́ Obiora Egwuatu náà ló ti buwọ́lu ìwé pé kí wọ́n fi wọ́n lẹ̀. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn DSS o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n sì ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Ìbéèrè tèmi ni wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, inú ìwé ìròyìn Punch ló wà o, lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí àwọn tó mòfin tá a pè ní agbófinró,
àwọn gan la wá bá nídìí pé kán máa rúfin lórílẹ̀‐èdè,
tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé òfin ilé ẹjọ́, àbí
àbí sẹ́nìkan tiẹ̀ ga jòfin lọ ni.
Bọ́bá wá jẹ́ pé èèyàn kan ló bá ṣerú nǹkan yìí, Ẹ jẹ́ amú ti pé bóyá ti àwọn ọmọlẹ́yìn Ìgbòho ni ká mú kú ò pé ilé ẹjọ́ tiẹ̀ pàṣẹ ẹ ṣe nǹkan báyìí.
wọ́n á ti mú so. pé kán ṣe nǹkan báyìí,
Nígbà tẹ́yìn ò bá ṣe, tí ilé ẹjọ́ bá wá pàṣẹ fún èèyàn kan tí ò bá ṣe, sẹ́yìn ò ní sẹ́yìn inú ìgboyà láti lọ múrú ẹni bẹ́ẹ̀?
Wọ́n á kú mu, Nàìjíríà la wà.
Ẹ tó wá yẹ Sẹ́nìkan ju ẹ wò báyìí nísìnyí, ẹ rí báyìí nísìnyí wípé kíní yìí kọ́lọ́wọ́n ràn wá lọ́wọ́ ni kó má tún yóò tún dá ìfẹ̀hónú hàn án lẹ̀.
Kò yẹ.
A ṣẹ̀ṣẹ̀ jagun EndSARS tán ni o, a ṣẹ̀ṣẹ̀ jagun EndSARS tán ni, ẹ dákun.
Kò sí bí ó ṣe ní dálẹ̀.
Ọlọ́run kọ́lọ́ má jẹ́ ọ̀dà alẹ̀ ni. Àdúrà wa rẹ̀, dákun, abẹ̀yìn, abẹ̀yìn, ẹ dákun, àfi Ọlọ́run ọba àfi bẹ̀yìn, ẹ bá wa wá nǹkan ṣe sí.
Ẹ bá wa wọ́rọ̀ kan fi ṣàdá.
Kì í tún wá ṣe ilé ẹjọ́ péré, ilé ẹjọ́ pẹ́rẹsẹ́ o, ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà pàṣẹ, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ nígbà tẹ́yìn ò bá tẹ̀lé òfin báyìí, Kí ni kírú wa yóò ṣe?
kí ni káràlú ó ṣe?
Kí ni kírú wa yóò ṣe? Ẹ nígbà tí àwọn èèyàn bá sì ti ń nàka àléébù sí ẹ̀ka ètò ìdájọ́, nǹkan ti tán, nǹkan ti tán. Ẹni tó sì jó lórí ẹ̀ka ètò ìdájọ́, Abubakar Malami, bàbá èmi ò pé èèyàn gidi ń bàbá. Bàbá, ẹ dákun, ẹ kì í ṣe pé torí àwọn èèyàn yìí nìkan, bí ilé ẹjọ́ bá pàṣẹ, ẹjọ́ máa múlẹ̀. Nígbà tẹ́yìn náà wà ńbẹ̀, kó bá yẹ pẹ́yìn lẹ pàṣẹ tí ò bá múlẹ̀, táwọn èèyàn ò tẹ̀lé, bó ni ó ti rí?
Bàbá máa bínú. Ó wá dì sí kí bàbá náà wá nǹkan ṣe sí i. Lójú ìròyìn Kaftan Post, NINAS yarí pé ìfẹ̀hónú hàn tí kò ṣẹlẹ̀ rí ń bọ̀ lórí gbígba ilẹ̀ fún ìdáranjẹ lẹ́kùn gúúsù lórílẹ̀‐èdè yìí. Yorùbá ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni, bẹ́ẹ̀ sì ni ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ àrọ́ tó bá gbọ́n ni o. Ìdí rèé tí ẹgbẹ́ tó ń polongo fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara mìíràn lẹ́kùn gúúsù Nàìjíríà fi ń ké tantan lórí òfin ìdáranjẹ tuntun tí ìjọba fẹ́ gbé jáde. Àwọn ẹgbẹ́ ajìjàgbara ní gúúsù náà tí wọ́n wà lábẹ́ àbúradà Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination tí wàá fi àtẹ̀jáde kan síta o lórí òfin ìdáranjẹ náà. Nínú lára àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó sì wà lábẹ́ ẹgbẹ́ yìí náà ni a ti rí àwọn ọmọ Oòduà àti àwọn IPOB. Nínú àtẹ̀jáde náà sì ni NINAS ti ń lérí léka pé gómìnà tó bá fi ilẹ̀ àwọn sílẹ̀ lẹ́kùn gúúsù Nàìjíríà fún ètò ìdáranjẹ tí ìjọba àpapọ̀ ń gbèrò fáwọn Fúlàní yóò rí ìbínú aráàlú. Ẹgbẹ́ NINAS ní ìwọ́de àti ìfẹ̀hónúhàn aráàlú tí kò tí ì wáyé rí ní irú gómìnà tó bá gbé ilẹ̀ rẹ̀ kalẹ̀ yóò fojú winá rẹ̀ láwọn ìpínlẹ̀ tó wà lẹ́kùn gúúsù Nàìjíríà. Bákan náà ni wọ́n ń dúnkokò pé gómìnà tó bá fi ẹsẹ̀ bàtà ilẹ̀ kan péré sílẹ̀ fún ìjọba àpapọ̀ láti gbé kalẹ̀ fún Fúlàní yóò fi ìka hánu gbẹ̀yìn ni. Wọ́n wá rọ àwọn gómìnà láti bọ̀wọ̀ fún èrò aráàlú lórí ìgbésẹ̀ yíyá ibùdó kan sọ́tọ̀ fún ètò ìdáranjẹ Fúlàní èyí tí ìjọba àpapọ̀ ń ṣe. A kò dúnkokò mọ́ yín o, àmọ́ à ń rọ̀ yín ni pé gómìnà tó bá gbé ilẹ̀ wa sílẹ̀ fẹ́tò ìdáranjẹ Fúlàní gbọ́dọ̀ ṣetán láti fojú winá ìbínú aráàlú tó lágbára. Tẹ́ bá fẹ́ kà sí, ẹ lọ sójú ìwé ìròyìn Kaftan Post
tó jáde láàárọ̀ yìí. Ẹ ní pápápá, ẹ jẹ́ kí n kàn mú eléyìí wá ká ti lọ ká lọ sókè lọ́hùn-ún. Ẹ ràn ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ láti fòpin sí ìpànìyàn léyìí tí ó ń wáyé ní Plateau. APC náà ló rọ ìjọba ìpínlẹ̀ Plateau. All Progressives Congress APC ní ìpínlẹ̀ Plateau, ẹni tí ó ń.
Jẹ́ alága wọn yún Ọ̀gbẹ́ni Enoch Farmer náà ni ó ti sọ pé kí àwọn ọmọ ìpínlẹ̀ Plateau kí wọ́n dákun pé kí wọ́n ran àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba àpapọ̀ lọ́wọ́ láti lè rí i dájú pé wọ́n fi òpin sí ìpànìyàn eléyìí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Plateau. Alága ọ̀hún náà ni ó sọ̀rọ̀ ní àná nígbà tí ó ń bá wọn oníròyìn sọ̀rọ̀, tí ó sọ pé àgbọ̀wọ́ ìpànìyàn yìí náà ló jẹ́ eléyìí tí ó burú jáì, wípé ohun tí ó sì lè ṣẹlẹ̀ ni pé kí àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n ran ìjọba àpapọ̀ lọ́wọ́. Nínú ìwé ìròyìn Punch nìyún wà. Bákan náà, nínú ìwé ìròyìn Kaftan Post ní àárọ̀ yìí, Buhari ṣèlérí láti gbéná wojú àwọn tó ń da àìní ìsinmi sílẹ̀ ní Plateau. Ààrẹ Muhammadu Buhari ti orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ti sọ̀rọ̀ láti ẹnu agbẹnusọ rẹ̀, ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ìròyìn àti ìpolongo yìí, Malam Garba Shehu, ní àná ní ìlú Àbújá náà ni bàbá ti sọ̀rọ̀ wípé Buhari iná ni ó wà ní orí ìgbésẹ̀ eléyìí tí ó lákàkì láti rí dájú pé wọ́n wá ìyanjú sí gbogbo wàhálà eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, àti wípé wọn yóò kojú àwọn tí wọ́n ń dá wàhálà òun làásìgbò sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ààrẹ náà ni ó sọ̀rọ̀ wípé ó burú jáì wípé kí irú nǹkan báyìí kí ó máa ṣẹlẹ̀ níbẹ̀. Àmọ́ ní tèmi mú kò ṣe ibẹ̀ nìkan ní ó ti ń ṣẹlẹ̀. Bí ẹ bá fẹ́ kà á, ń bẹ nínú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ yìí. Bákan náà, on a final note, má bínú, nínú ìwé ìròyìn Vanguard, ìjọba àpapọ̀ ṣe àkọọ́lẹ̀ gbèsè ìdá 44.6% láàrin oṣù 5 péré. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ṣe é kó jẹ́ pé owó tí ó ń wọlé sí abẹ́ sí àpò rẹ̀ kí ó ṣe bẹ́ẹ̀ kó tún ṣe bẹ́ẹ̀ já wálẹ̀ o, nítorí wípé ń ṣe ló jẹ́ pé 44.6% náà ni owó ilé tí ó tún já wálẹ̀ kúrò nínú àfojúsùn ìjọba àpapọ̀ lélẹ́yìí tí ó jẹ́ ₦3.3 trillion láàrin oṣù kínní sí oṣù karùn-ún ọdún 2021, tí ó sì jẹ́ wípé níṣe ni iye owó tí wọ́n ṣàfojúsùn pé wọ́n fẹ́ ná ni ó ṣe bẹ́ẹ̀ tí ó gòkè sí ₦14.8 trillion. Kọ́lọ́hún ó ṣe bẹ́ẹ̀ kó ṣàánú wa. Ìníṣẹ́ àtẹ́lẹ̀ eléyìí tó sì wà tẹ́lẹ̀ ní ₦13.8 trillion, 1 trillion tó ti ṣe bẹ́ẹ̀ ó tún ti gùn. Ẹjẹ́ àdókè lọ́n bàbá padà dé ká bá wa gbé ìpè yín. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Àkókò ti dé báyìí Láti gbé ìpè.
láti gbé pè.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ pé ẹ já ṣe ní pàápàá. Nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní bẹ ní ojú ìwòran yín yín lójú móhùnmáwòrán yín. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti pè àkọ́kọ́, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ bí tẹ́ ẹ ti ń pè àti orúkọ yín. Ẹlẹ́ẹ̀kẹta sì rèé, ẹ má sọ̀rọ̀ àlùfànṣá sí ẹnikẹ́ni. And final, on the final note, ẹ gé pé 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 nítorí àwọn èèyàn eléyìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pọ̀ bẹ́ẹ̀, kó má tún di pé àgbépè lágbájá, àgbépè tẹ̀mẹ̀dò. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Yes sir, kábíyèsí sir.
Orúkọ tèmi ni Pásítọ̀ Israel Adéwùmí.
Láti Niger.
Láti ìpínlẹ̀ Niger State.
Kábíyèsí bàbá.
Ní o, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o.
Ààrẹ mọ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Káre o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé sir.
Ọlọ́run dúró tẹ́ o.
Àmín o.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ kú àmójútó gbogbo ẹ̀.
Adúpẹ́.
Ẹ jọ̀ọ́, ohun tí èmi kàn fẹ́ sọ ni pé nípa ti àwọn èèyàn tí wọ́n ń kó lọ́tùn lósì tó la ṣe fẹ́ ṣe é, kọ́lọ́ba kó gbà wá ní fẹ́, kọ́lọ́ba kó dé tì wá, ọlọ́ba kó wà fún wa o.
Àmín o. Àmín o.
Gbogbo ètò ìjọba Nàìjíríà ní àdúrà ni. Ìmọ̀ràn pàtó mi fẹ́ mú wá ajé tó ṣiṣẹ́ kí àwa Christian àti Muslim ká ṣe kí ni ká máa gbàdúrà.
Yes, sir.
Ìgbà kan tí sínú kérúbù jù báyìí lọ, áńgẹ́lì ló kọjá láàrin gbogbo àwọn ọmọ ogun rẹ̀, ó sì pa gbogbo wọn run. Kí Ọlọ́run bá tó ṣàánú gbogbo wa o.
Àmín.
Ọlọ́run tó sì yín ẹ̀mí ṣiṣẹ́ ṣe o.
Àmín o.
Ọlọ́run bàjẹ́ o.
Àmín o. Àmín o.
Olúwa wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Orúkọ Jésù.
Abẹ́rẹ́, ẹ dákun, ẹ jẹ́ á máa gbàdúrà, ẹ jẹ́ á máa gbàdúrà. Èyí tó wá ń dùn mí ni pé bíjọ ṣe ń pọ̀ sí i, tí mọ́ṣáláṣí ń pọ̀ sí i, ni wà bàjẹ́ yìí ń pọ̀ sí i.
Ìwà ìbàjẹ́
Ṣáà kọ́ wọn níwà Ọlọ́run, àbí nǹkan burúkú la kúkú fi ń gbé ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí kalẹ̀ sí, torí kò yé èèyàn báyìí.
Ó yà mí lẹ́nu o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Yes o. Hello. Ta la ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ kú iṣẹ́.
Hello.
Pẹ̀lú yín o.
Àmì o.
Àmín, àmín.
Kí lẹ pè sà?
Kwara.
Láti ìpínlẹ̀ Kwara, à ń gbọ́ yín sà. Àbà ojú òpó yẹn náà ò fi bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ dá. Ẹ jẹ́ àgbẹ̀tẹ̀lómi. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Àkójúmọ́ o.
Yes sir, ta la ń bá sọ̀rọ̀ láti bo sà o?
Àpò ètò sà.
Yes sir. À ń gbọ́ yín.
Wọ́n kà mí jọba sà o.
Láti bo sà?
Láti ìlú Abidjan.
Láti ìlú Abidjan. Ah wow, that is wonderful. Ọ̀dà, ẹ dá ṣètò ní pápápá.
Hello.
Ẹ jọ, adúpẹ́ lọ́wọ́ yín lọ pé tó dáa ṣe fún wa o.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa tẹ ní ìṣe kàkàkiri lọ́wọ́.
Àmì o, àmì o.
Lọ́wọ́ yín gan-an ni.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ bá wa bẹ̀rẹ̀ wọn nípa fún ààbò tó péye. Nígbà bá wà nílùú òòlù, tọkàn wa tó wá balẹ̀ wa lọ. Ǹjẹ́ wa dára tó? Tí a bá ń bọ̀ láti Áfíríkò, ọkọ̀ wọn tó bá ti dé Nàìjíríà báyìí, ká tó dáa ìdíròkò tó bá yìí kì ọkọ̀ balẹ̀ mọ́. Kí láǹfààní?
Tọ́.
Iná kò sómi. Kí ni ìdùnnú wa lórílẹ̀‐èdè Côte d'Ivoire gan? Nígbà bá jáde pé àwọn afẹ́ lọ, tá a rí iṣẹ́ tó ta tó ta tó padà bọ̀ wálé, tá a tún lè wálé.
Ah, kọ́lọ́hún ó ṣàánú.
Pé kò tó pọ̀ tó.
Kò bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní ká má pín yà. Ká má pín yà tó náà gan-an, ó pín ẹ̀ ká jìyà fún ọdún kan, ká rí kọ́fà rẹ̀.
Tọ́.
Torí pé àgọ́ ọ̀nà sóko wọ́n gbogbo nǹkan kó dà. Wọ́n ta ẹni tó wà ra jẹ̀ ní wọ́n ra, ẹni tó tà ní wọ́n rà.
Ẹ ṣeun bàbá.
Tó gbàgbọ́ bá lọ sóko tó ní nǹkan òṣè ní wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nígbà tí nípa pé tí nípa kó kalẹ̀.
Ẹ ṣeun bàbá.
Tí mo kó fún yín, tó ń tẹ́yìn náà kó fẹ́ mi náà.
Ẹ ṣeun bàbá.
Nígbà bá kù, ẹ ní ìsìnbọ́yá ọ̀yà tèmi bá wọ́n, tí má débò mi màá tó di tó dínwó.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Tòun gbà tí ó gbè bá wọ́n, bó mo ti fẹ́ bó mo ti fẹ́ rà.
Kò sí, kò sí, kò sí.
Owó tí mo ń gbà lẹ́nu iṣẹ́ kò tó kankan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun bàbá.
Nígbà tí wọ́n kí n tó gbọ́, kí n tó gbóyàwó, kí n tó sanwó oṣù.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Bẹ́ẹ̀ ni.
Níbi oúnjẹ ní ìsìn sáà sọ pé bóyá ẹ máa má lè ṣe nǹkan máa ṣe. Ẹ jọ, ẹ jẹ́ kó bá wa bẹ̀jọba wa o.
Ẹ ṣeun bàbá.
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ ṣeun, adúpẹ́. Láti orílẹ̀-èdè Côte d'Ivoire ni a ti pè ó ní Abidjan.
Ẹ ṣe ń gbọ́ náà ló ń gbọ́. Bẹ́ẹ̀ni,
Kẹ́ ẹ bá lè mọ̀ pé ètò yìí kúrò ní Kaftan TV, kúrò ní pé ẹ bóyá abẹ́lé.
Nàìjíríà nìkan.
Ẹ má gbàgbé o, orílẹ̀-èdè Gabon wọ́n ti pè wá.
Bẹ́ẹ̀ni, Ghana.
Orílẹ̀-èdè Côte d'Ivoire, Ghana wọ́n ti pè wá.
Togo.
Lórí wọ́n ti pè wá ní Togo lórí ètò yìí. So, ẹ kúrò lórí ẹ pé ẹ gbé ìpolówó ọjà yín wá sí ìkànnì yìí, pàápàá jùlọ lórí àwọn ìkànnì, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ kúrò lórí ẹ.
Ẹ kúrò ńbẹ̀ o.
Ẹ ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà o.
Kúrò kúrò lẹ́kọ̀ọ́.
Gbogbo àgbáyé iná lẹ́wà. Ẹ wá dákun, ẹ wò ó, ẹ abẹ́rẹ́ wọ́n tún bẹ̀bẹ̀ láti orílẹ̀-èdè Côte d'Ivoire. Ìjọba abẹ̀yìn ni. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ̀yìn o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Yes o.
Ẹ káàárọ̀.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ẹ yí mọ́ máwòrán yín lẹ̀.
Látògbòmọ̀ṣọ́ nìyá ẹgbẹ́lé látò.
Láti bo?
Ẹ̀kọ́ ètò.
Ó jàre, láti bo?
Láti àìsílẹ̀ l'Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́. Ah, Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, à ń gbọ́ yín.
Ẹ̀kọ́ ètò.
Yes ma.
Látògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín màmá, ẹ tẹ̀ wájú.
Ẹ̀kọ́ ètò.
Yes o.
Ma. À ń gbọ́ yín mà.
Àmì àti yín ni.
Tọ, ẹ ṣeun màmí, ìbànújẹ́ ò ní dé bá yín.
Àmín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣeun o, adúpẹ́ dúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ ṣeun, kò sí ohun tá a ní ju ká máa dúpẹ́ lọ́wọ́ yín lọ.
Ọpẹ́ náà la mọ̀ dú.
Ká máa dúpẹ́. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tó bàbá.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́run gbà ó jọ̀rọ̀ láti Kwara.
Kábíyèsí bàbá, ó mà tójọ́ mẹ́ta.
Àdúpẹ́ sẹ́rí polówó tẹ gan àwọn tẹ́ ẹ ti sórí ètò gan-an Owó lọ mọ̀jà tọ́ra wa, à ń gbádùn. Ẹ sọ́wọ́ ẹ má fi tó bí lójú òun gan táwọn ojú polówó lọ jàre.
Ìpolówó gan ní.
Ajá ti kò lóye à ń gbé, ọmọjà ti kò lóye à ń gbé, tó wà lórí ètò ti jù polówó lọ.
Ìpolówó ní ó mú ní ó fi nǹkan sápò.
Síbẹ̀ ló kù.
Tó bàbá.
Ẹ̀rí tó ti bẹ̀rẹ̀ national báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ibi gẹ́gẹ́ bá wa béèrè lọ́wọ́ ìjọba, ṣé àwọn dókítà ò ní alùwọ̀n ní bọ́jẹ̀tì lọ́dún tí wọ́n fi wá pọ̀ tó bá wọn?
Yọmọ dá fún yín bàbá.
Bọ́jẹ̀tì ni tí gbogbo gbèsè yẹn wá akúnlé tó di pé wá sọ̀rọ̀ àti san. Ẹ bá wọ ìjọba àbí wọ́n yá owó yẹn títì kan ni. Ẹja ẹ ti dájọ́ pé kí ní ọ̀rẹ́ ẹ̀ mọ̀ jáde. Ṣé wọ́n yá owó yẹn lọ sí mínísírì míì ni? Àbí ìjọba ò ní bọ́jẹ̀tì fún wọn lọ́dún ni? Ẹrù sí àwọ̀ wọn lọ́rùn tí ò sí sọ.
Ọ̀dà, ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ ká tètè béèrè báwọn náà lẹ́ẹ̀kan. Ẹnìkan ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, a lè kà àtẹ̀jíṣẹ́ báyẹn, dákun. Ìjọba àpapọ̀, ìbéèrè tí wọ́n béèrè fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá. The question is, don't we have budget for this health sector? Ṣáà ní ètò ìṣúná kan fáwọn ẹ̀ka elétò ìlera ni, wípé tó bá tiẹ̀ wá jẹ́ pé tá a bá ní, kí ló dé tá a ní? Àti pé tó bá jẹ́ pé a ní, ṣé wọ́n ń yà lọ bìkan ni, àbí báwo lówó ọ̀hún ṣe á pọ̀ tó bẹ́ẹ̀? Ìbéèrè yóò sì dùn mọ́ wa nú. We will be very happy to have someone láti ẹ̀ka ètò ìlera. Ká ní pé bàbá wa Ọ̀ságì ẹ̀yà ni bá gbọ́ Yorùbá, àbádìí lọ bá wọn pé bàbá ẹ máa bọ̀ wá. Àmọ́ aláwọn èèyàn tí ń bẹ lẹ́ka ètò ìlera tí ń gbọ́ Yorùbá, ẹ dákun, ẹ lè pè wá lẹ́yìn ètò, kò sí wàhálà. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà. Yes.
Kábíyèsí bàbá láti Abdulrasaq bàbá.
Àpètò. Abdulrasaq láti Kẹ́ńjì.
Kábíyèsí bàbá, ẹ ṣé wa.
Ọlọ́run bá tó o.
Àmín o.
Àpè ẹ̀fọn ọ̀dọ́ òwùjọ kún fọ oríire fún alórílẹ̀‐èdè yìí kọ́nà jẹ́ kó.
Àmín o.
Tó bá yẹ pé a pín àní gbàdúrà rẹ̀, Ọlọ́run dákun mọ́ ìlú wáyé o.
Àmín o, àmín o, àmín o.
Ìyẹn ni ó ká yẹ pé bí Nàìjíríà ṣe rí lọ́wọ́ báyìí, ní ẹ̀rọ báyìí. Ọ̀rọ̀ ní dára láàmú o.
Àmín o.
Ọ̀rọ̀ ní bàjẹ́.
Àmín o, àmín o, àmín o.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìpè kan tún ti wà ń bẹ̀.
Ẹlòmíì ọmọ pa àwọn èèyàn kúkú pọ̀ ńbẹ̀ àti ní ẹ̀yin náà wò báyìí nísìn, yàtọ̀ sáwọn tí a ti tẹ̀ tá a ti tẹ̀, a ti ní 26 miss call. Ẹ jẹ́ á gbé ẹyọ kan tó kùn yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pàápàá, àkókò ti lọ. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
A sì lè gbọ́.
A lè gbọ́, a sì mọ dágbére báyìí torí àkókò yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kó wa ní papá mọ́ra. Àbáníká gbé pé ẹyọ kan sí, ṣùgbọ́n nítorí àkókò yìí, àmọ́ já gbìyànjú ẹ̀, já gbìyànjú ẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ̀lú.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Lọ láti Kòtògúrà mọ̀ sí sọ̀rọ̀ Nàìjíríà.
Láti Kòtàngórá, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run ọba ṣe o.
Àmín o.
Torí ọ̀nà Sunday Igboho mo fẹ́ sọ̀rọ̀ lórí.
Yes sir.
Ẹ dákun, kí ló dé àwa Yorùbá táà lè ní ọmọdé àbá ń lọ? Torí àwọn tí à ń bá gbé yìí mo ò nífẹ̀ẹ́ rárá rárá.
Ẹ̀yin lẹ wòye bẹ́ẹ̀.
Èrò yín nìyẹn o.
Tó sì ní ní Yorùbá, á sì wá gbójúlé ó dìgbà tí a bá gbé àbàtì ẹ̀jẹ̀.
Ọ̀rọ̀ Sunday Igboho kọ́ la kà lónìí, tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gangan la kà.
Tí ilé ẹjọ́ ní kàn fi sílẹ̀.
Tí ilé ẹjọ́ ni wọ́n dá wọn lẹ̀, tí àwọn DSS ò dá wọn lẹ̀.
Tọ́ mo rẹ̀ ẹ dákun, gbà wá tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wo kò kárí rẹ̀, àwọn Yorùbá náà la pàtó.
Tọ́.
Ẹ wo kò kárí rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tó ní èmi jù ìwé. Ẹ wo bàbá ẹbí pé láwọn ẹranko ìlú ìṣe báyìí. Ààrí Yorùbá kankan tó já sáájú mọ́, ààrí ẹ̀mí kankan tó já sáájú mọ́.
Tọ́.
Kí ló dé tó là ń lọ?
Tọ́, ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ á máa dágbére, àkókò yẹn ti lọ.
Ká máa fi àdàgbà ètò rọ̀ fún ti tòní. Ẹ̀yin ará ilé, a tún dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́.
Máa dágbére.
Gẹ́gẹ́ bí ìṣe yín, Ìyókù tún dọ̀la. Títí ọ̀la tá ó tún máa darapọ̀ mọ́ ètò yìí, àtàwa àtẹ̀yìn, ire lójú owó rí, ire kò ní fi ilé wa àtọ̀dẹ̀ wa sílẹ̀ lágbára Elédùwà. Adégbìtẹ́ Adépéjú lórúkọ ti tèmi, omidan Adégbìtẹ́ Adépéjú Adúmáradán pírẹsẹ̀ntà ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun ló ń kí yín pé títí ọ̀la tá ó tún máa parapọ̀, tá ó tún máa jọ ṣe ètò yìí, èmi àti dókítà Ọlámídé ni mò ń kí yín pé ó dàbọ̀.
Ǹjẹ́ tó títí ọ̀la ọ̀hún oní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn àtàfà pèrè jókòó tí àbáwájẹ́ náà ní àdúpẹ́. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski oníjọba òfìjọba kingdom náà ni ó ń dágbére wípé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ìbànújẹ́ òkùnkùn ní ilé bá wa. Ìjọba àpapọ̀ náà, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn láti tó bó ti yẹ. Gbogbo àwọn olóye tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run bá wa gbé wọn lọ́wọ́ sókè. Gbogbo àwọn tá ó sì jẹ́ pé ìdí ìbàjẹ́ làwọn náà jókòó sí, Ọlọ́run bá wa mú wọn kúrò lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó mọ̀ tẹ̀wájú lágbára Ọlọ́run. Títí ọ̀la ọ̀hún, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.